Kò ń ṣe nípa àwọn nǹkan tá a pè ní five senses, gbogbo àwọn fèrèsé márùn-ún tí ìmọ̀ ń gbà wọnú ọkàn ènìyàn, tó ń gbà wọnú ènìyàn. Kò ń ṣe nípa àwọn nǹkan yẹn lọ́lọ́run ó lò.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ni ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àánú yín tí ó pọ̀ lórí ayé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ là wá lójú. Olúwa ẹ ṣí wa ní òye. Ẹ ṣí wa ní etí ẹ̀mí pẹ̀lú okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín. Olúwa ẹ jẹ́ kó jẹ́ tiwa. Ẹ jẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú yín kó dán mọ́rán sí i, kó rinlẹ̀ sí i ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni a pè ní ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Nǹkan tí a ti ń bára wa sọ fún bí ọjọ́ bíi mélòó kan nìyẹn tí a sì tẹ̀síwájú nínú èyí. A ti fẹ́ parí ẹ̀. Èní ní ẹ̀kọ́ kọkànlá, ẹ̀kọ́ kẹtàlá ní ẹ̀kọ́ ìparí sí. Nítorí náà nínú ẹ̀kọ́ kọkànlá, ẹ̀kọ́ kejìlá àti ẹ̀kọ́ kẹtàlá, nǹkan tí màá máa bá wa sọ òun ni nípa àlá. Màá sọ nípa àlá, nípa nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀ àti bí èèyàn ṣe lè gba ìdarí nípa àlá àti ibi tó ti yẹ ká ṣọ́ra náà nípa àlá. Màá sọ fún wa nípa ẹ̀ nítorí pé à ń sọ nípa ìtọ́ni nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run. Àlá sì jẹ́ ọ̀kan nínú ọ̀nà tó jẹ́ pé Ọlọ́run fi máa ń bá èèyàn sọ̀rọ̀. A ó sọ nípa ẹ̀ tá bá wo Bíbélì wa. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí sọ nípa rẹ̀, nǹkan kan wà tí mo fẹ́ pàkíyèsí wa sí, tí mo ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀ nínú ẹ̀kọ́ yìí, tó sì jẹ́ wípé àwa tó bá yẹ pé bóyá àti máa tẹ̀lé ẹ̀kọ́ yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé ó dára ká mọ̀. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀. Òun náà ni abala tí ènìyàn pín sí. Abala tí ènìyàn pín sí. Tá bá wo ìwé Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí 5, tá bá wo ẹsẹ̀ 23, ìyẹn ni ẹsẹ̀ 23, ó ní pé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá ní àìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Nítorí náà, gẹ́gẹ́ bí abala tí ènìyàn pín sí, abala tí ènìyàn pín sí, mọ̀ pé a lè sọ wípé ṣe bí ọ̀rọ̀ àlá la fẹ́ sọ, báwo la ṣe wá bẹ̀rẹ̀ láti yí báyìí? A rí ìdí ẹ̀ tí mo fi bẹ̀rẹ̀ ní ìsìn. Abala tí ènìyàn pín sí, abala tí ènìyàn pín sí, ó ní kíni o? Ó ní ẹ̀mí, ọkàn, àbí àti ara. Mo sọ fún wa wípé nínú ẹ̀kọ́ tó kọjá pé ìgbà míì wà tó jẹ́ wípé Bíbélì lè gbé ọ̀rọ̀ yìí méjèèjì tí ó gbé fúnra wọn. Ìgbà míì wà torí bẹ́ẹ̀, tó yẹ pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ẹsẹ̀ tí a kà yẹn, ìyẹn ni ìwé Tẹsalóníkà, Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 23. Nínú ẹ̀ a rí i pé a pín ènìyàn sí abala mẹ́ta: ẹ̀mí, ọkàn àti ara. Bí eléyìí ṣe ṣe pàtàkì òun ni wípé àwọn nǹkan tí èèyàn máa ń mọ̀, tí ènìyàn máa ń mọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀, táwọn pé èèyàn mọ̀ nǹkan. Ní ìsìn, ṣe mọ̀ pé a lè gbọ́ nǹkan tàbí kéèyàn kan kọ́ wa ní nǹkan. Bẹ́ẹ̀ ṣe ń wò mí ní ìsìn, ẹ̀ ń gba ìmọ̀ nípa nǹkan tí mò ń sọ tàbí nǹkan tẹ́ ẹ̀ ń rí. Nítorí náà, gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, oríṣiríṣi ọ̀nà ní ìmọ̀ ló fi ń wá fún wa. Ìmọ̀ ń wá nípa nǹkan tá à ń rí, ìmọ̀ ń wá nípa nǹkan tá à ń gbọ́, ìmọ̀ ń wá nípa nǹkan tá à ń gbóòórùn, nípa nǹkan tá à ń fọwọ́ kàn, tàbí oríṣiríṣi ọ̀nà. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní five senses. Ìyẹn ni pé nípa gbogbo àwọn fèrèsé tí ènìyàn fi ń ní ìmọ̀ nínú pa ti ara, òun ni wọ́n ń pè ní five senses nínú èdè Gẹ̀ẹ́sì.
Ìyẹn ò ní í ṣe pẹ̀lú pé èèyàn jẹ́ onígbàgbọ́ tàbí èèyàn ò jẹ́ onígbàgbọ́ rárá, torí pé a jẹ́ ènìyàn. Gbogbo ọ̀nà yẹn, gbogbo àwọn fèrèsé yẹn, ó ní ìmọ̀ máa ń gbà wọlé. Ṣùgbọ́n ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ nípa wípé a fẹ́ kí Ọlọ́run ó darí wa, ẹni yẹn Bíbélì pè ní ẹ̀mí, ẹ̀mí ni Ọlọ́run. Nítorí náà kò ń ṣe nípa àwọn nǹkan tá a pè ní five senses, gbogbo àwọn fèrèsé márùn-ún tí ìmọ̀ ń gbà wọnú ọkàn ènìyàn, tó ń gbà wọnú ènìyàn, kò ń ṣe nípa àwọn nǹkan yẹn lọ́lọ́run ó lò, nítorí pé ẹ̀mí ni Ọlọ́run, Ọlọ́run ń ṣe ara. Ní ìsìn, ẹ jẹ́ ká wá lọ sínú ọ̀rọ̀ àlá, àlá lílá. Ní àlá lílá náà, tá a bá sọ nípa àlá, oríṣiríṣi àwọn ọ̀nà yìí, àwọn fèrèsé yìí ní àlá náà lè gbà wá. Nítorí ìdí ẹ̀yẹn tó fi jẹ́ pé kò ń ṣe pé torí pé èèyàn jẹ́ onígbàgbọ́ ni yóò jẹ́ kó lálàá rárá o. Kò èèyàn ń lálàá torí pé ó jẹ́ onígbàgbọ́. Àtonígbàgbọ́ àtàláìgbàgbọ́ ló ń lá àlá. Nítorí náà, nínú eléyìí, àlá lè gba inú ara wá, àlá lè gba inú èrò ọkàn wá, nítorí pé ẹjá pé lè ní èrò ọkàn, èrò ọkàn. Àlá lè gba inú èrò ọkàn wá, àlá lè gba ti ẹ̀mí náà wá. Ẹ sì mọ̀ wípé báwo lọ́lọ́run ṣe ń bá wa sọ̀rọ̀? Ó ń bá wa sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ ti ẹ̀mí. Nítorí náà, tọ́lọ́run ó bá bá wa sọ̀rọ̀ nípa àlá, àlá yẹn ó wà láti inú kíni o, láti nípa ti ẹ̀mí tọ́lọ́run ó bá bá wa sọ̀rọ̀. Nítorí náà, téèyàn bá lálàá, lára ìbéèrè téèyàn ó béèrè ni wípé àlá tí mo lá yìí, ṣé inú ara ló gbà wá? Ṣé inú èrò ọkàn ló gbà wá? Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ jẹ́ kí n fi hàn yín nínú Bíbélì. Ẹ jẹ́ ká lọ sí ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà, wòlíì Àìsáyà orí 29 yẹn ní orí 29. Wòlíì Àìsáyà orí 29, àmọ́ ká ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé yóò sì dàbí ìgbà tí ẹni ebi ń pa ó ń lá àlá, sì wò ó, ó ń jẹun, ṣùgbọ́n ó jí, ọkàn rẹ̀ sì ṣófo. Tàbí ìgbà tí ẹni tí òǹgbẹ ń gbẹ ń lá àlá, sì wò ó, ó ń mu omi, ṣùgbọ́n ó jí, sì wò ó, ó dákú, òǹgbẹ sì ń gbẹ ọkàn rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yóò rí àti ń bá òkè Síónì jà. Níbẹ̀ yẹn ó sọ wípé ó ní pé ẹni tí ebi ń pa, ó ní pé ó ń lá àlá, sì wò ó, nítorí ebi ń pa, ó ń ṣe kí ni o, ó ń jẹun. Ó sọ wípé ẹni tí òǹgbẹ ń gbẹ, yẹn ni pé kó tó sùn òǹgbẹ ń gbẹ, tàbí ẹni tí ebi ń pa kó tó sùn ebi ń pa. Nítorí náà tó bá lá àlá, ó ṣeé ṣe kó jẹ́ pé inú àlá yẹn yóò máa jẹun. Tàbí ẹni tí òǹgbẹ ń gbẹ, ó sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé inú àlá yẹn yóò máa mu omi, nítorí pé ara ló ń gbé àlá yẹn jáde. Àlá yẹn ò ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Kò ń ṣe pé bóyá àwọn kan ló ń ṣe é, àwọn kan ló ń fà tó fi ń jẹun lójú àlá hàn. Kò ń ṣe nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Bíbélì ń sọ wípé nítorí ipò tí ara wà, ṣẹ̀mẹ̀ pé ebi ń pààyàn tàbí pé òrùngbẹ ń gbẹ̀yàn, ipò tí ara wà ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ara wa ní ẹran ara wa. Nítorí náà àlá lè jáde wá láti inú kíni o, láti inú ipò tí ara wa wà. Ìgbà míì wà tó yẹ pé téèyàn bá ń ṣàìsàn, ó lè lé àwọn àlá kan nítorí ipò tí ara wà. Nítorí náà àlá lè wá láti kíni o, láti inú ara. Ǹjẹ́ àlá lè wá láti inú èrò ọkàn náà? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ìyẹn, tó fi hàn wá wípé àlá lè wá láti inú èrò ọkàn náà. Ẹ jẹ́ ká ka ìwé Oníwàásù, ìwé Oníwàásù orí 5, Oníwàásù orí 5 ẹsẹ̀ 3. Ó ní nítorí pé nípa ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni àlá ti ń wá, bẹ́ẹ̀ ni nípa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni a mọ ohun aṣiwèrè. Níbẹ̀ yẹn, abala kìíní nínú ẹsẹ̀ yẹn ni mo fẹ́ kí á tẹnumọ́ jù, nítorí pé ọ̀rọ̀ nípa àlá là ń sọ. Ó ní pé nípa ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni àlá fi ń wá. Iṣẹ́ tó ń sọ yẹn nínú èdè Gẹ̀ẹ́sì ó pè ní business. Ó ní multitude of business. Ìyẹn ni oríṣiríṣi àwọn nǹkan téèyàn ń rò lọ́kàn rẹ̀.
Oríṣiríṣi àwọn àníyàn téèyàn ní nínú ọkàn rẹ̀, ó ní nípa bẹ́ẹ̀ àlá ń wá. Nítorí náà àlá lè wá láti inú èrò ọkàn, ó di méjì. Eléyìí kìíní, èkejì ó nìyẹn. Ó lè wá láti ipò tí ara wà, ó lè wá láti inú èrò ọkàn, nǹkan téèyàn bá ń rò. Ìgbà míì wà tó jẹ́ pé téèyàn bá ronú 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 nípa nǹkan, èèyàn lè lálàá nípa ẹ̀. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run ló ń fìyẹn bá èèyàn sọ̀rọ̀, nítorí ipò tí èrò ọkàn wa wà ní. Nítorí náà a sọ nípa pé ipò tí ara wà, ipò tí èrò ọkàn wà, àlá lè jẹyọ láti bẹ̀. Ṣùgbọ́n ẹ̀kẹta òun ni tó bá jẹ́ wípé kò ń ṣe pé kò ní í ṣe pẹ̀lú ipò tí ọkàn, tí èrò ọkàn wà, kò ń ṣe pé nǹkan tá à ń ronú nípa ẹ̀ tàbí tá a ti rò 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 tàbí nǹkan tó yẹ pé ó jẹ́ àìníyàn fún wa, kò ní í ṣe nítorí pé ipò tí ara wa wà ló fi wá, ṣùgbọ́n tó jẹ́ pé ó kàn déédéé wá ni. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà ìyẹn ní í ṣe pẹ̀lú wípé ó jẹ́ nípa ti ẹ̀mí, ó jẹ́ nípa ti ẹ̀mí. Ọlọ́run sì lè lò láti bá èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n bá a ṣe mọ̀ túmọ̀ ẹ̀tọ́ Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀, kò ń sí èní ní máa sọ nípa yẹn. Máa sọ nípa yẹn nínú àwọn ẹ̀kọ́ méjì tó kù nípa ìhà tó yẹ kí a kọ sí àlá. Ṣùgbọ́n ní báyìí mo kàn ń ṣe ìpìlẹ̀ rẹ̀ fún wa láti lè jẹ́ ká mọ̀ wípé oríṣiríṣi àwọn fèrèsé wà tó jẹ́ pé àlá fi máa ń wá. Nítorí náà kò ń ṣe pé gbogbo àlá ló ní í ṣe pẹ̀lú pé Ọlọ́run ń fi bá mi sọ̀rọ̀ rárá. Kò ń ṣe gbogbo àlá ló ní í ṣe pẹ̀lú ẹ̀. Kò ń ṣe gbogbo àlá tá a bá ti lá ọgbẹ̀ náà lọ́lọ́run sì fẹ́ bá wa sọ̀rọ̀. Àwọn àlá mi wà tó yẹ pé kò nítumọ̀, ẹlòmíràn wà tó yẹ pé ó nítumọ̀. Nítorí náà a ó mọ ìhà tó yẹ ká kọ sí àlá, tó yẹ ká kọ sí àlá kọ̀ọ̀kan. Àyè nǹkan tí mo tún fẹ́ fi hàn wá ó ní wípé a lè rí àpẹẹrẹ àwọn tí Ọlọ́run tó fi àlá bá sọ̀rọ̀. Ká lè ní ìgbẹ́kẹ̀lé wípé àlá wà láàrin ọ̀nà tí Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo ìwé Genesis orí 15 ẹsẹ̀ 12. Ó ní pé ó sì ṣe nígbà tí oòrùn wọ̀, oòrùn ìjìká kan Ábúráhámù sì kíyèsí, ẹ̀rù bà, òkùnkùn biribiri sì bò ó. Níbẹ̀ yẹn a ó rí i pé ó ń lá àlá, Ábúráhámù ló ń lá àlá yẹn. Ẹ jẹ́ ká wo Genesis orí 20 ẹsẹ̀ 6. Genesis orí 20 ẹsẹ̀ 6. Ó ní pé Ọlọ́run sì wí fún un lé ojúran pé, bẹ́ẹ̀ ni èmi mọ̀ pé lí òótọ́ inú rẹ ni ìwọ ṣe èyí, nítorí náà lé èmi ṣe dá ọ dúró kí o má bàa ṣẹ̀ mí. Nítorí náà lé èmi kò sì jẹ́ kí ìwọ kí o fọwọ́ kàn án. Á rí i pé Abimeleki nìyẹn, òun náà láàlá, Ọlọ́run sì àdarí rẹ̀ látàrí àlá yẹn. Ẹ jẹ́ ká wo ìwé Genesis náà, ìwé Genesis orí 41, orí 41, tá bá ka ẹsẹ̀ 1. Ó sì ṣe lé òpin ọdún 2 sánsán ní Fáráò láàlá, sì kíyèsí, ó dúró lé ẹ̀bá odò. A ó rí i pé níbẹ̀ yẹn náà Ọlọ́run fẹ́ fi nǹkan kan hàn Fáráò, nípa bẹ́ẹ̀ ó láàlá. Ní gbogbo ìtàn tí mo kà yẹn, ẹ rí i pé Genesis ní gbogbo ẹ̀ wà. Ìyẹn ni láti fi hàn wá wípé láti ìbẹ̀rẹ̀, torí pé Genesis túmọ̀ sí ìbẹ̀rẹ̀, láti ìbẹ̀rẹ̀ láti rí wípé èròǹgbà Ọlọ́run ni láti darí ènìyàn nípa àlá, wípé ọ̀nà tọ́lọ́run máa ń lò ní láti darí ènìyàn nípa àlá. Ṣùgbọ́n àtẹ́ ẹ̀ bá rántí nǹkan míì nínú ẹ̀kọ́ yìí, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ rántí jù òun ni wípé kò ń ṣe gbogbo àlá ni ló ní í ṣe pẹ̀lú ìdarí Ọlọ́run. Kò ń ṣe gbogbo àlá ló jẹ́ pé ó gbọ́dọ̀ ní ìtumọ̀, torí pé ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n máa ń ra àwọn ìwé káàkiri nípa ìwé ìtumọ̀ àlá wípé tó bá lálàá báyìí nǹkan báyìí ló túmọ̀ sí, tó bá lálàá báyìí nǹkan báyìí ló túmọ̀ sí. Irọ́ ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé tí Ọlọ́run bá fẹ́ fi àlá tó bá fẹ́ fi ṣe ìdarí wa, kò ní fi ìtumọ̀ rẹ̀ pamọ́. Nínú àwọn ẹ̀kọ́ tó ń bọ̀ máa fi hàn wá nínú Bíbélì dáadáa wípé Ọlọ́run ò kì í fi ìtumọ̀ pamọ́ fún wa. Nítorí náà tọ́lọ́run bá fẹ́ fi àlá darí wa, yóò fàlá darí wa, yóò sì jẹ́ ká mọ̀ wípé òun ló ń darí wa. Àti wípé àwọn àlá míì wà tó yẹ pé kò ń ṣe dandan ká ṣètumọ̀ wọn, nítorí pé àlá míì wà tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú èrò ọkàn, tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú àníyàn. Àlá míì wà tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú ipò tí ara wa wà. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ nípa yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.